Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
APC, if you love Sanwó-Olú, roll fìlà Sanwó-Olú, Lagos State. Ẹ̀yin ọ̀dọ́, mo wá fẹ́ ṣàlàyé ọ̀kan fún yín. Ẹ̀yin ọ̀dọ́, ẹ listen kẹ́gbọ́ kankan tọ́ba yìí youth tọ́ba fi kó wa lọ́bẹ̀ jẹ òun ni mo fẹ́ sọ ní èní kí gbogbo social media gbé mi. Mo fẹ́ sọ̀rọ̀ lórí EndSARS. Mo fẹ́ jẹ́ kẹ́ listen kẹ́ gbọ́. Ọ ní èèyàn kú nínú EndSARS. Ibo ni àwọn òkú yẹn wà? Ibo lọ sí wọn sí? That is number one. Number two, ṣé àwọn òkú tó kú yẹn ọ̀ ní family Nàìjíríà ni? Number three, ṣé Nàìjíríà ti lọ bribe àwọn abiyamọ tó dájú? Ṣé ti lọ bribe wọn ni? Táàní rí àbúrò kan àbẹ́gbọ́n kan tó máa ma pariwo lórí social media kóhùn wá àbúrò òun àbẹ́gbọ́n òun? Number five, ṣé Aṣíwájú Ahmed Bọ́lá Ahmed Tinubu ó jẹ́ chief of army staff àbò jẹ́ president tó máa lọ order wípé kó lọ yìnbọn ní tóge? Gbogbo nǹkan tó fi kó yín lọ́bẹ̀ jẹ́, irọ́ ni ó ń pa fún gbogbo wa. Wọ́n fẹ́ sọ Yorùbá di ẹni arílẹ̀ ní nísìnyí kí gbogbo wa jáde. Ìdá political game ní àwọn Àtíkù, àwọn Òbí lọ́ parapọ̀ ńgbà yẹn lọ́ ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. Nísìnyí ojú ti là, bójú ti là. Ẹ̀yin youth, tójú ti là, bójú ti là? All youth, all youth, all youth, bèbí ti ṣe kí ni? Tó bá mọ̀ pé bẹ́ẹ̀bi ti ṣẹ́jú, Bọ́lá Ahmed Tinubu ti wọlé àti Sanwó-Olú àti gbogbo APC candidate in all 36 states, roll fìlà. DJ Wálé.
Aṣíwájú gangan ló kàn, àwa ló kàn, Yorùbá ló kàn. Àwa rọ gbogbo ará ìlú kán dìbò fún aṣíwájú, torí gbogbo wa láti ríṣẹ́ tí iṣẹ́ takuntakun tá aṣíwájú ti ṣe nílùú Èkó. A dẹ̀ ti ríṣẹ́ takuntakun tó ṣe fún ọmọ ènìyàn. Tó bá rí bẹ́ẹ̀, tí ò bá jọ bẹ́ẹ̀, ẹ wẹ̀yìn wò, ṣẹ́tìrì ṣẹ́tìrì kọ́ má ṣòjòrò. Aṣíwájú ló kàn, aṣíwájú ló kàn. Jagaban 2023, Jagaban 2023, aṣíwájú 2023, power by MC Olúọmọ ló ní ká sọ fún gbogbo aráàlú wípé aṣíwájú òun ló lè, aṣíwájú ló lè ṣe Sanwó-Olú lẹ́ẹ̀kan sí i pẹ̀lú iṣẹ́ takuntakun tí gómìnà wa ń ṣe.
30 years rè tọ́wọ́ gbé fáwọn Yorùbá. A ti dìbò fún Awólọ́wọ̀, wọ́n gbé fáwọ́lọ́wọ̀. A dìbò fún Abíọ́lá, a dìbò fún Abíọ́lá, wọ́n gbé fún Abíọ́lá. Tinubu ló kàn sí ọmọ.
Èèyàn kan ṣoṣo ta ní tó kù fún wa rẹ̀. Aṣíwájú gbogbo Èkó, ọlọ́wọ́ ọmọ olódòdẹ, àwọn Sego, àwọn MC, ó ti yé gbogbo ayé ọmọ Yorùbá, ẹ bá sọ̀bọ̀ nu o.
Ẹ jẹ́ ká support Aṣíwájú Tinubu. Ẹ̀yin orí tó lọ lẹ́kọ̀ọ́ ni gbogbo Lagos State, gbogbo Nàìjíríà. Ẹjọ́ bá ti dìbò fáṣíwájú, ó waste ìbò ẹ̀ ní, ó waste ìbò ẹ̀ ní. Ta ló kàn? Ta ló kàn? Ta ló kàn?
Àwa ló kàn. A dìbò fún Tinubu.
February, àwọn three institutions ọ̀ sí ní strike o, ọ̀ lọ sílé ẹ̀kọ́ wọn. Today, on the payroll of LAWMA, we have a total number of 18,000 people that has been employed. Today we have LASTMA, you know the figure. Today we have Labour Watch, you know the figure. Today we have CAI. These are the means by which you create employment opportunity for the youth. It's not by science, rocket science. It's by creative. It's by thinking deep and see what we'll be able to create and open our economy. Once again, I want to thank you. Come February 2023, 2023, ẹ jẹ́ ká tú jáde, ẹ jẹ́ ká jáde láti lọ dìbò. Ẹ rántí o, Awólọ́wọ̀ lélelele kò bá títí ó fi filẹ̀ ṣaṣọbora o. Ní ọdún tó ń bọ̀, á pé 30 ọdún nígbà tí MKO Abíọ́lá tó rírú opportunity yìí. Láti ìgbà ya wa Yorùbá àti ìdí o. Lónìí, Ọlọ́run fún wa ní opportunity.
Láti lè gbárùkù tiwa, láti make sure pé a ṣe ohun tó tọ́ àti èyí tó dára. Ìbò wa ni o. Tá a bá ń fẹ́ development, ìbò wa ni. Tá a bá ń fẹ́ security, ìbò wa ni. Ẹ wo Èkó, gbogbo wọn Èkó náà sá sí o, nítorí pé Èkó ní security network ni gbogbo wọn fi sá sí báyìí. Ó dọwọ́ mi, ó dọwọ́ ẹ, ájúṣe fún wa o. Mo gbàdúrà fún yín pé ayọ̀ àti àlàáfíà tẹ́ fi dé, ayọ̀ náà lè máa fi padà délé o. Nígbà tá a bá tún pàdé ní agbára Ọlọ́run, ayọ̀ wa kún jù báyìí lọ. APC progress. Thank you, God bless.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, thank you very much. Ọláìdé.
Hello? Listen to me. If you love Aṣíwájú, ṣí fìlà sókè. Ṣí fìlà sókè if you love Tinubu. Fìlà lókè. Run fìlà. Run, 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 run. APC.
Ìdí tí mo fi nífẹ̀ẹ́ Aṣíwájú, Aṣíwájú ti ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ látìgbà tó ti wà ní governorship, tó ti ṣe bẹ́ẹ̀bẹ́ fún wa títí dìdì. Aṣíwájú ò ní tẹ́ o, kò ní tí o. Ẹ̀mí gígùn, àlàáfíà ara Ọlọ́run máa jẹ́ fún karamana hase karamana hama kuturubina hamasa yasi Aṣíwájú bagagabagan kuturubina na se karamana ma Aṣíwájú Aṣíwájú manna haka tarabara kanna tofu tofuri hairi Aṣíwájú na hamma kuturubina hase kita kanna halibira. Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Aṣíwájú, òkè òkè ló máa máa lọ, òkè òkè ni, kò ní wálẹ̀. Eléyìí tá a ṣe yìí, ó jẹ́ àkọ́kọ́. Kò sí campaign tó fẹ́ bá eléyìí, kò sí campaign tó fẹ́ bá eléyìí. Campaign eléyìí jẹ́ number one ever before. Kò sí campaign tó máa bá. Aṣíwájú ti ṣe bẹbẹ, ọlọ́pọlọ ni. Ó dẹ̀ ti promise wa pé òun máa mú adé ilẹ̀ ìlérí.
Gaban àti baba Sanwó-Olú of Lagos State. Yàtọ̀ sí yẹn, MC tún sọ wípé gbogbo àwọn candidate wa ní gbogbo àwọn local government wa, ní gbogbo àwọn constituency wa, a gbọ́dọ̀ lọ dìbò fún wọn. Tabala dìbò fún baba Jagaban nìkan, tá a dìbò fún gbogbo àwọn rep tó wà ní àwọn constituency wa, iṣẹ́ yẹn ò tí ì kún tó. Àwọn fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá látòkè délẹ̀, gbogbo atakópa àtàwọn tó wà nílé tó ọ̀rẹ́ yà tí wá bíbá yìí. Ọlọ́run lójú ẹ̀mí á wà pẹ̀lú gbogbo wa. Alhaji Akínsọ̀yà náà, tí Ọlọ́run bá ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ní kó lórúkọ ẹ̀, Ọlọ́run náà ló máa jẹ́ Ọlọ́run. Ẹ̀ ní ṣubú dànù o. Ìtẹ́ ṣe yìí, ó máa kéré nínú nǹkan ńlá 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 tẹ máa ṣe. This is a massive one. It's a thing that nobody can quantify at all. Nígbà tá à ń bọ̀ láti stadium, èmi ń sọ fún àwọn èèyàn wípé nígbà táwọn òbí nígbà tó náà ń ṣe rally, wọ́n ń tọrọ owó lọ́wọ́ àwọn mútọ̀ ni, ẹ̀fún alóka fira minerals, ẹ̀fún alóka fira malt. Nígbà tá à ń bọ̀, gbogbo àwọn oníkálukú àti ra minerals dání, àdàmú dání. MC Olúọmọ pàápàá ní each of the junction tá à ń dé, ó ti provide jíjẹ múmu sójú ọ̀nà. Ẹ pàtẹ́ fún MC, ẹ pàtẹ́ fún MC, ẹ sí fìlà fún MC, ẹ sí fìlà fún MC. APC, APC progress. Thank you, thank you, thank you.
Ọláìdé Bákàrè.
APC, APC. Can I have three gbosa for Aṣíwájú Jagaban Tinubu? Gbosa, gbosa, gbosa.
Bàbá wa Tinubu, òun ló kàn. Nígbà ayé governor, àmọ́ nǹkan tó ṣe àwọn local government gbogbo ẹ̀, ó double ẹ̀, òun ló tún sanwó ẹ̀. But nísìnyí, òun ló wá kàn ń sìn kí gbogbo ayé kan dìbò fún, gbogbo Nàìjíríà pátápátá kan dìbò fún. Èkó, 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 Èkó ò ní bàjẹ́, gbogbo Èkó pátápátá kan dìbò fún.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ará Èkó, gbogbo ìjọba Nàìjíríà pápátá, ẹ dìbò fún Bọ́lá Ahmed ọmọ Tinubu Làgàbá wa. Ó ṣe gómìnà ní Èkó, ó ṣe Ojú Ẹlẹ́gba, ó ṣe Sùúrùlérè, àìmọye ojú ọ̀nà ní Tinubu ṣe tó dẹ̀ pa àjàǹfààní ẹ̀ lẹ́kọ̀ọ́. Àsìkò yìí, ẹ bá wa dìbò fún Tinubu kó lè ṣe kíni Wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà.
Nítorí pé àtó ṣe Èkó, tún Èkó ṣe, Èkó dùn, Èkó dáa, gbogbo ẹ lọ ń rọrùn. Ó tún Èkó tó bá ṣe Nàìjíríà, ó máa tún Nàìjíríà ṣe. Ẹ jẹ́ ká fílẹ̀ kó ṣe.
Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu is our next president, inshallah. Sanwó-Olú, Sanwó-Olú, Sanwó Èkó is going for the second time. We have endorsed him.
This one no be Photoshop o. This one na confirm.
Bàbá wey no get.
Àwa ló kàn. Aṣíwájú sabi, person wey sabi na him make you give am to.
Gbogbo Èkó, àwa ló kàn.
Kí ló ṣẹlẹ̀? Kò sẹ́jọ́ ní Mushin. Ee, ó yànnà.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.